Ee, lẹ́rìí kápọ̀ student kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò ségbò. Ah! Gbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Ẹni ọ̀pọ̀ àwọn kápọ̀ ọmọdé síwò.
Sọjí.
Yes, sir. Yes, sir. Yes, sir.
What is the meaning of Bosewe? Bosegbo?
Wọ́n ti kó kẹ́míkà pọ̀.
Eh?
Wọ́n ti kó kẹ́míkà pọ̀.
Your mommy send you to go and fetch water.
Yes, sir. Sorry, sir.
And you are here dancing Bosewe, Bosegbo, Bosewe, Bosegbo. So that is what you used to do in your science class. You be Bosewe and Bosegbo before you pass the exam. You be Bosewe, Bosegbo before you read your book. Bosewe, Bosegbo.
Yes, sir. Yes, sir.
So this is what you used to do in your science class.
Sorry, sir.
Before you can read your book, you be Bosewe first and Bosegbo second.
Sorry. Sorry. Sorry, sir.
Before you can pass your exam, you be Bosewe and Bosegbo.
Sorry. Sorry.
You have see, you have. I will beat that Bosewo, Bosegbo.
Yes, sir.
I will beat this down your stomach.
Yes, sir. Please, sir.
Bosewe, Bosegbo, Bosewe, Bosegbo, Bosewe.
Please, sir.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò.